A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ti tú ìgbìmọ̀ olùṣàkóso Ifásitì Nnamdi Azikiwe tí ó wà ní ìlú Awka, ìpínlẹ̀ Anambra ká bí ó ti rọ Gíwá iléèwé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò nípò, Vice-Chancellor Àkàwégboyè Bernard Odoh àti Registrar Ìyáàfin Rosemary Nwomeri Nwokike. Bákan náà ni ó bu ọwọ́ lu ìyọnípò Pro-Chancellor Shehu Salami àti alága ìgbìmọ̀ olùṣàkóso Federal University of Health Sciences, Otukpo ní ìpínlẹ̀ Benue. Lónìí ní iléeṣẹ́ ààrẹ ṣe ìkéde yìí nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà bu ọwọ́ lù pẹ̀lú àkọlé "Ààrẹ Tinubu ti júwe ilé fún ìgbìmọ̀ Ifásitì Nnamdi Azikiwe, VC àti Registrar." Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ìròyìn wípé ìgbìmọ̀ ìṣàkóso yan ẹni tí kò pójú òṣùwọ̀n sí ipò Vice-Chancellor láì tẹ̀lé ìgbésẹ̀ tí ó tọ́. Lẹ́yìn awuyewuye tí ó tẹ̀yìn ìyànsípò yìí yọ láàárín Sẹ́nẹ́tì Ifásitì àti ìgbìmọ̀ ní ìjọba fi ẹ̀hónú rẹ̀ hàn lórí bí ìgbìmọ̀ ṣe bìkítà fún ìlànà òfin nípa yíyan gíwá iléèwé lọ́nà àìtọ́. Bákan náà ni Federal Ministry of Education náà kéde ìyọnípò Odoh bí wọ́n ti kéde wípé àwọn ti tú ìgbìmọ̀ ifásitì ká. Àtẹ̀jáde ọ̀hún tẹ̀síwájú wípé láìpẹ́ wọn yóò yan adelé gíwá kí wọ́n tó wá gbé ìgbìmọ̀ alákòóso mìíràn dìde gẹ́gẹ́ bí ó ti wà ní ìlànà òfin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn rọ ààrẹ ẹgbẹ́ NURTW Musiliu Akínsànyà tí gbogbo ènìyàn mọ̀ sí MC Olúọmọ lóyè lónìí ní MC Olúọmọ ti bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí ààrẹ bí ó ti ṣẹnu gbálágún sí àṣẹ ilé-ẹjọ́. Èyí jẹ́ ìgbà àkọ́kọ́ tí MC Olúọmọ ṣe àfihàn ara rẹ̀ ní ọ́fíìsì lẹ́yìn ìpinnu ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn láti fìdí ipò Ìbíkúnlé Bárúwá múlẹ̀ gẹ́gẹ́ bí ojúlówó ààrẹ ẹgbẹ́ NURTW. Bákan náà ni ilé-ẹjọ́ ní kí Musiliu san ẹgbẹ̀rún lọ́nà 100 náírà owó ìtanràn. Lẹ́yìn ìdájọ́ yìí ni ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Fẹ́mi Fálànà ké sí ìjọba àpapọ̀ kí wọ́n rí i dájú wípé wọ́n gbé oyè fún ẹni oyè tọ́ sí ní kíákíá. Fálànà rọ agbẹjọ́rò ìjọba àpapọ̀ àgbà Amòfin Lateef Fagbemi àti ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun kí wọ́n rí i wípé Bárúwá gba ipò rẹ̀ padà gẹ́gẹ́ bí ààrẹ NURTW. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn afurasí ẹgbẹ́ adàlúrú Boko Haram ni a gbọ́ wípé wọ́n dènà de ikọ̀ àjọ ààbò ara ẹni láàbò ìlú NSCDC. Agbẹnusọ NSCDC Afọlábí Babáwálé tí ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde ní ikọ̀ NSCDC níbi tí a ti rí ọ̀gá mẹ́sàn-án àti 71 òṣìṣẹ́ ni wọ́n kóra jọ láti fèsì sí ìkọlù tí ó ń wáyé nídìí Powerline, ìgbésẹ̀ tí ó yọrí sí òkùnkùn birimùbirimù ní àwọn apá ibìkan ní ẹkùn àríwá orílẹ̀-èdè. Babáwálé ní ìkọlù yìí wáyé ní ọjọ́ Ajé ní agbègbè Farin Kasa, ìjọba ìbílẹ̀ Chikun, ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti lọ ṣe àyẹ̀wò sí National Grid tí wọ́n rì sí Shiroro, ìpínlẹ̀ Niger. Bí ọkọ̀ọ wọn ṣe dé agbègbè, wọn kò mọ̀ wípé ẹgbẹ́ Boko Haram tí ó lé nígba ti dènà dè wọ́n láti orí òkè. Wọ́n ti gbáradì àti ṣínà ìbọn bolẹ̀ fún ikọ̀ NSCDC láì mọ̀ wípé lákọ làwọn náà wà bí ìbọn. Níbi ìfijúrinjú ní NSCDC ti ríbi mú ó lé ní 50 balẹ̀ nínú wọn níbi ìkọlù. Lẹ́yìn-ọ̀-rẹyìn ni méje nínú àwọn òṣìṣẹ́ NSCDC di àwátì bí wọ́n ti kó àwọn tí ó fi ara gbá ọta ìbọn re ilé-ìwòsàn fún ìtọ́jú. Commandant General fún NSCDC Ahmed Audi bu ẹnu àtẹ́ lu ìkọlù yìí, ó ní ó jẹ́ ìgbésẹ̀ òjò tako àwọn tí wọ́n ń dáàbò bo ìlú, bí ó ti gbóríyìn fún ikọ̀ àjọ NSCDC fún iṣẹ́ akíkanjú wọn àti ìgbésẹ̀ láti dáàbò bo ohun ìní láàárín ìṣòro ààbò tó ń lọ lórílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Sẹ́nẹ́tọ̀ tó ń ṣaṣojú Gúúsù Borno Ali Ndume ti rọ ilé ìgbìmọ̀ Kí wọ́n fi ààyè gba Uchenna Ubah, opó olóògbé Senator Ubah, kí ó gba ipò ọkọ rẹ̀ gẹ́gẹ́ bí aṣojú-ṣòfin fún Gúúsù Anambra. Lánàá ní Ndume rọ ilé níbi ẹ̀yẹ valedictory session tí wọ́n ṣe fún olóògbé Sínátọ̀. Aṣòfin yìí tẹnumọ́ ìdí láti tún ẹ̀yìn tí olóògbé fi sílẹ̀ ṣe nípasẹ̀ ìdílé rẹ̀ bí ó ti ṣe àwáwí ìtàn ìṣíwájú láti fi gbé ẹ̀bẹ̀ rẹ̀ lẹ́sẹ̀. Ó ṣe àpẹẹrẹ Chuba Okadigbo tí ó ṣe wípé ìyàwóo rẹ̀ Marjorie ni ó darapọ̀ mọ́ ilé ìgbìmọ̀ lẹ́yìn ìpapòdà ọkọ rẹ̀. Bákan náà ni ó ṣe àpẹẹrẹ Olúrẹ̀mí Tinubu, obìnrin àkọ́kọ́ tí yóò sìn ní ilé ìgbìmọ̀ látàrí iṣẹ́ rere àwọn ará Èkó. Bí ó ti tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ òṣèlú ọkọ rẹ̀. Lára àwọn tí Ndume tún fi ṣe àpẹẹrẹ ní Tòkunbọ̀ Abiru, Ìyábọ̀ Ọbásanjọ́, Edeh Dafinone àti Abdulaziz Yar'Adua. Gbogbo wọn ni wọ́n ṣe aṣojú ìdílé wọn ní ilé ìgbìmọ̀. Ó fi kún un wípé Uchenna Ubah tí ó jẹ́ igi lẹ́yìn ọgbà fún ọkọ rẹ̀ ni ó yẹ jùlọ láti tẹ̀síwájú fún iyì àwọn ará ìpínlẹ̀ Anambra. Ndume wá rọ ààrẹ ilé ìgbìmọ̀ àti àwọn akẹgbẹ́ rẹ̀ kí wọ́n ṣe àtìlẹ́yìn fún àbá rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ilé ìgbìmọ̀ ti ké gbàjarè lórí ẹgbẹ́ adàlúrú tuntun Lakurawa láti Mali àti Burkina Faso tí wọ́n ti gba ìpínlẹ̀ Kebbi, Ìwọ̀-oòrùn àti ìpínlẹ̀ Niger ní gbùngbùn àríwá. Wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹgbẹ́ yìí ti gbọ̀nà àrà wọ ìpele mìíràn bí ilé ìgbìmọ̀ ṣe rọ iléeṣẹ́ ológun kí wọ́n tètè gbé ìgbésẹ̀ ní kíákíá láti dènà ìjàm̀bá kí wọ́n sì rí i dájú wípé gbogbo agbègbè tí wọ́n gbà wọ̀nyí ni wọ́n ṣe àmójútó. Èyí ń wáyé bí wọ́n ti gbóríyìn fún iléeṣẹ́ ológun fún bí wọ́n ṣe tètè jí wéré sí ìṣẹ̀lẹ̀ àwọn agbésùnmọ̀mí yìí. Ilé ìgbìmọ̀ wá dìde ìṣẹ́jú kan láti fi bu ọlá fún gbogbo àwọn ẹbí àti ará ìlú tí wọ́n ti ṣekú pa lẹ́yìn tí àwọn wọ̀nyí gbàjọba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.